ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba dániwáyé, ọba tó nètò ayé, tó sì mọ bá ṣe lo ayé náà tí ó fi rọ̀ wá lọ́rùn. Ọba tó wá tètò lílo ayé nírọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa, ọba náà la dúpẹ́ fún. Ọba yìí náà ló mọ̀ yí pé gbogbo àwa ẹ̀dá, bó ṣe lè ká sọ yí pé òun ṣe nǹkan fẹ́nìkan wa tó, bó ṣe lè wù kọ́lọ́hun lóhun kẹ́ ẹnìkan tó nínú ẹ̀dá, ẹni tọ̀hún yóò tún mọ ní bùkátà sí nǹkan míì tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, tí ń jẹ́ pé gbogbo ń tọ́lọ́hun bá bá ṣe fẹ́nìkọ̀ọ̀kan wa yóò tún mọ kù káàtó, á tún mọ ní bùkátà sẹ́lòmíì, á tún mọ ní bùkátà sí nǹkan tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sí tiwa. Tí ń jẹ́ pé bàbá ń bẹ láyé, a máa lora wa, a máa wọra wa sí pẹ̀lú àwọn ọ̀nà kan. Kì í ṣe pé àwa tá ń bẹ láyé látètò bẹ́ẹ̀ fúnra wa, bí ìbá ṣe Ọlọ́run ọba tó dá nìkọ̀ọ̀kan wa wáyé ló tètò bẹ́ẹ̀. Ọba tó wá tètò wípé ká máa lora wa, ká máa ní ìbáṣe láàrin ara wa síra wa, níbi ká máa ní bùkátà sọ́tún, a máa ní bùkátà sọ́dọ̀ ẹni tí ń bẹ lọ́dọ̀ wa lósì, ẹni tí ń bẹ lósì òun náà máa ní bùkátà sọ́dọ̀ wa. Ọba tó tètò yìí, ọba náà la dúpẹ́ fún o. Lẹ́yìn wá gbà náà, Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tó ṣe wípé òun lọ́lọ́run bá fi Ìsìláàmù tó fi rán níkangun ayé, ní Ìsìláàmù khas, Ìsìláàmù tó jẹ́ Ìsìláàmù àdáṣàlẹ́ṣà yàtọ̀ sí àwọn Ìsìláàmù tó ti tí àwọn ẹnìkan ti lò kánìbì tó dáyé. Nítorí pé gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n lọ ayé, gbogbo wọn náà ni mùsùlùmí, gẹ́gẹ́ bá ṣe rí ìkànnú Al-Qur'an. Ń já sí pé Ìsìláàmù lọ́lọ́run fi rán gbogbo àwọn ànábì tí wọ́n ti lọ ayé kí ànábì tó dáyé. Àmọ́ Ìsìláàmù tí wọ́n tọ́lọ́run fi rán wọn níṣẹ́ sáyé, Ìsìláàmù àámù ni, Ìsìláàmù tí gbogbogbò ni. Àmọ́ Ìsìláàmù tọ́lọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ìsìláàmù tiẹ̀ Ìsìláàmù has, Ìsìláàmù special ni, Ìsìláàmù tó já sí pé kìí ṣe Ìsìláàmù wọ̀ndọ̀rùkù, Ìsìláàmù kan tá a ṣàdáyanrí rẹ̀ pátápátá ni. Ànábì tá a wá gbé Ìsìláàmù tá a ṣàdáyanrí rẹ̀ fún yìí, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà tó lo ayé, ó lo ayé pẹ̀lú àwọn sàábé rẹ̀, àwọn sàábé rẹ̀ náà tó lo ayé ń gbà rẹ̀, àwọn náà lò ó. Nínú àwọn sàábé tí wọ́n lo ayé pẹ̀lú ànábì, a rí nínú wọn tí ń tajà. Nínú àwọn sàábé tó lo ànábì, a rí nínú wọn tí ń ṣiṣẹ́ ọwọ́. Gbogbo wọn náà pátápátá lànábì sí lò, nítorí pé gbogbo ẹni tá a bá ti pèlè èèyàn láyé, èyí tí ń bẹ lọ́wọ́ tí ẹnìkan tó kò lè tó, yóò ti ní bùkátà sí èyí tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì. Ànábì wa Muhammad yìí tá a fi mọ̀ yí pé ànábì lo àwọn sàábé rẹ̀ láwọn sàábé tí wọ́n ń nájà, tánàbì gan fúnrara tiẹ̀ náà a máa lọ sọ́jà, a máa lọ ra nǹkan. Sábà yìí pé àwọn tó bá a lò gbàǹgbà náà wọ́n ń nájà, ànábì sì ní bùkátà sí ti ń bẹ lọ́jà, lànábì ṣe máa lọ sọ́jà, lànábì fi máa lọ ra nǹkan wálé. Ànábì yìí tí ò papá mára yìí pé Ọlọ́run rán mi níṣẹ́, kó wá papá mára kó máa jòkó sílé nìkan ṣo, kó wá sọ pé òun ò ní bùkátà sí in tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn, tí ànábì ń jáde kó ń lé, tí ń lo àwọn òṣìṣẹ́, tí ń lo àwọn ọ̀nájà, tóun náà ń lọ sọ́jà. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run ta tọrọ fún ànábì yìí, Ọlọ́run ò má jẹ́ kí ìkẹ́ náà mọ́jọ dúró sórí ànábì nìkan, nítorí pé ànábì kò lo ayé lóhun nìkan tó lákòókò rẹ̀. Àwọn ẹnìkan ni wọ́n gbà fún, ni wọ́n ń jẹ́ sàábé fún. Àwọn ẹnìkan ni wọ́n gbà fún nínú ẹbí rẹ̀. Gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ sàábé fún ànábì, tí wọ́n rí ànábì sójú, tí wọ́n nígbàgbọ́ òdodo sànábì, tí wọ́n lo ayé, tí wọ́n sì á kú lórí ìgbàgbọ́ tí wọ́n ní sànábì náà làwọn sàábé ànábì. Gbogbo wọn pátápátá tí wọ́n ti lọ bẹ́ẹ̀, Ọlọ́run ò bọ́ bá ti ń kẹ́ ànábì, máa bá kẹ́ gbogbo àwọn sàábé yìí lọ́kọ̀ọ̀kan wọn kọ̀ọ̀kan wọn nínú sàárè wọn níbi tí wọ́n fi hà wọn lélẹ̀ sí. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run yìí kó má dúró lórí àwọn sàábé nìkan, kó tún máa bá gbogbo àwọn ará alẹ́ ànábì pátápátá, ọkùnrin inú wọn, obìnrin inú wọn, tí wọ́n ń jẹ́ ará alẹ́ ànábì, tí wọ́n gbà fún ànábì, tí wọ́n ní ìmánì sànábì, tí wọ́n sì padà kú lórí ìmánì tí wọ́n ní sànábì. Láwọn ará alẹ́ ànábì yìí, gbogbo wọn pátápátá ni Ọlọ́run kó bá wa kẹ́. Bákan náà ìkẹ́gẹ̀ yìí náà kó tún máa lọ tẹ̀lé gbogbo, kó tún máa bá gbogbo àwọn tó jẹ́ tàbíìn. Àwọn wo là ń pè ní tàbíìn? Náà ni àwọn tó já sí wípé wọn ò rí ànábì sójú wọn, wọn ò fojú wọn rí ànábì. Ànábì ti kú láìmọye ọdún káwọn tí wọn tó dáyé, wọn ò rí ànábì sójú, àmọ́ wọ́n rí àwọn ẹni tó rí ànábì. Àwọn tá ń pè ní tàbíìn yìí, àwọn ala àwọn tó já sí pé wọ́n rí àwọn sàábé ànábì, ànábì gangan ni wọn ò rí, tí a ń pè wọ́n ní tàbíìn. Yẹn ni pé àwọn tó tẹ̀lé àwọn sàábé, àwọn fojú gan ní àwọn sàábé, Àmọ́ wọn ò rí ànábì tí ń jọ̀gá gbogbo wọn, tí ń jọ̀gá gbogbo wa. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo àwọn tábìyìn náà wọ̀nyí ní gbogbo ibi tí a fi ha tiwọn náà lélẹ̀ sí nínú sàárè ọ̀kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn ìgbà tí ìkẹ́ bá ti ń bá ànábì àtàwọn sàábì àtàwọn aráalé ànábì àtàwọn tábìyìn, ìkẹ́ yìí kó má dúró lọ́dọ̀ tiwọn nìkan. Àwọn ẹnìkan ni wọ́n bí àwa náà tí à ń sọ̀rọ̀ yìí ní bàbá níyà. Àwọn ẹnìkan ni wọ́n mọ̀ bí ẹ̀yin náà tẹ́ ń bẹ ńlé, tẹ́ ń wétò yìí, tẹ́ ń gbọ́ ètò yìí pẹ̀lú etí yín, tẹ́ ẹ̀ sì ń fojú yín wétò yìí. Gbogbo àwọn abíni atọ́ni tó bí mi tó bí ẹ̀yin náà, gbogbo àwọn tó ti lọ àlìkìyámọ̀ nínú wọn, Ọlọ́run ò bá wa kẹ́ àwọn náà, bá wa gẹ̀ wọ́n. Ìwọ ló mọ ìkẹ́ tó ṣe déédé mọ́ ti ìwọ ló mọ ìkẹ́ tó ṣe déédé mọ́ ìkẹ́ àlìkìyámọ̀ táwọn tí ń bẹ lálìkìyámọ̀ lè mọ rí tí wọ́n fi mọ rí pé àwọn ń bẹ nínú gbádùn. Ìkẹ́ tí ń jẹ́ ìkẹ́ lọ́dọ̀ rẹ tó ṣe déédé àwọn ará àlìkìyámọ̀, Ọlọ́run bá fi kẹ́ gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ àlìkìyámọ̀. Bákan náà, àwọn ẹnìkan náà ni wọ́n tọ́ wa. Ọ̀tọ̀ ni ẹni tó bí ni, ọ̀tọ̀ lẹni tó tọ́ ni. Bẹ́ni tó tọ́ ni ọ̀bá tọ́ ni dáadáa, alẹ́mọ́ lè wúlò fóbí. Àwọn ẹni tó tọ́ wa yìí, ìyẹn láwọn ọ̀gá wa, láwọn àfáà wa, láwọn àfáà àfáà wa, àwọn tó kọ́ wa ní kéwú náà ni àwọn àfáà tiwa. Àwọn náà tún ní àfáà, àwọn náà tún padà nọ́gàá tí ń jẹ́ àfáà àfáà tiwa. Gbogbo wọn pátá tí wọ́n ti lọ àlìkìyámọ̀, láwọn àfáà wa àtàwọn àfáà àfáà wa látòkè délẹ̀, Ọlọ́run má ṣe bá kẹ́ni kọ̀ọ̀kan wọn. Ládàá yíyan rí, a kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àgbà tí wọ́n dá markazi ìlú Sàkété lẹ̀, bàbá wa alọ́mọ́ nígbàgbé, bàbá wa Ṣítù Thani, bàbá tí wọ́n fi làákàyè tọ́lọ́hun pẹ̀lú wọn, tọ́lọ́hun darí làákàyè wọn sì di pé dá markazi ilẹ̀ kí gbogbo àwọn ará ayé kí wọ́n máa wá mumi mímọ̀ ń bẹ̀, kí wọ́n fi máa lọ ṣèlú wọn láǹfààní. Tí Ọlọ́run sì kún bàbá náà lọ́wọ́, tí bàbá yìí dá markazi yìí ńlẹ̀, tí markazi sì ń jẹ́ markazi láti nǹkan bíi ogógó ọdún ọ̀nà mẹ́rin sẹ́yìn. Allahu Akbar. Láti nǹkan bíi ogógó ọdún ọ̀nà mẹ́rin tí bàbá yìí ti dá markazi Ìsàkété ńlẹ̀, àìmọye ẹ̀dá, àìmọye ọmọ ọlọ́mọ náà wábẹ̀ náà wá mumi mímọ́ nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, kálukú wá ń bomi mímọ́, wọ́n sì ń gbé lọ ìlú wọn. Àwọn aráàlú tiwọn náà tún wá padà ń bù nínú omi tí wọ́n bù nínú markazi Sàkété níbi omi mímọ́ táwọn náà lọ fi ṣe àwọn aráàlú wọn láǹfààní. Ọlọ́run o, ní gbogbo ọjọ́ tá a ti fi ń lo kéwú nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run o, jẹ́ kí sàárè bàbá, Ọlọ́run o, jẹ́ kí sàárè ọjọ́ máa gbàyè fún wọn lójoojúmọ́, jẹ́ kí bàbá máa rí ìkẹ́ inú sàárè, jẹ́ kí a máa rí àánú gbà nínú sàárè. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bá a ṣe ṣàdúrà fún bàbá wa yìí, a ṣàdúrà fún bàbá wa Ahmad al-Fatih Shitu Thani tí ń jọmọ bíbí wọn tí wọ́n padà gbaṣẹ́ lẹ́yìn ìgbà tí bàbá yìí lọ, lẹ́yìn ìgbà tí bàbá Markaz tí wọ́n lọ, àwọn bàbá wa Ahmad al-Fatih Shitu Thani àwọn gbaṣẹ́ lẹ́yìn wọn, àwọn náà tukọ̀ rẹ̀, wọ́n ń kọ́ ọmọ ọlọ́mọ lọ́sàn-án lóru, wọ́n fẹ́ lè fi àwọn ọmọ tiwọn náà sílẹ̀ tí wọ́n fi ń sáré lórí ọmọ ọlọ́mọ. Ìpẹ́ ìyẹn ọmọ ọlọ́mọ yìí ní láti nímọ̀ fi lọ ìlú yín. Àwọn náà ti lọ nísìnyí, ọjọ́ ti ta sí díẹ̀. Bàbá wa Ahmad al-Fatih Shitu Thani, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn, má ṣe bá wa gẹ̀ wọ́n, má ṣe bá wa yọ̀ sábọ̀ wọn. Mo wá fi àwọn bàbá méjèèjì wọ̀nyí, mo fi ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa ní markazi ìlú Sàkété tí wọ́n kọ́ àwa tá à ń sọ̀rọ̀ yìí. Bákan náà, àtàrà àwọn méjèèjì náà la fi ń ṣàdúrà Fún gbogbo ẹni tó kọ́ ẹni kọ̀ọ̀kan, àwa tá ń já àfáà lónìí, gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan àgbà tá a fi mú mi mímọ̀, àwọn àfáà wa tí wọ́n ti lọ àlùkìyámọ̀, Ọlọ́run dákun má ṣe bá wa kẹ́ wọn, má ṣe bá wa gẹ̀ wọ́n, má ṣe bá wa yọ̀ sábọ̀ ẹnì kọ̀ọ̀kan wọn o. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, ẹnìkan ní ń jẹ́ mùdírù markazi ìlú Sàkété lónìí, nítorí pé àwọn tí ń jẹ́ mùdírù lónìí yìí, ọmọ bíbí ni wọ́n ń ṣe fún bàbá wa àgbà tí wọ́n dá markazi lẹ̀. Wọ́n sì wá jẹ́ ẹni tí wọ́n gbẹ̀kọ́ látọ̀dọ̀ bàbá wọn. Ọlọ́run sì wá fi àlùbáríkà sínú ẹ̀kọ́ yìí. Bàbá wa mùdírù tòní, nígbà tí wọ́n padà gbaṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń báṣẹ́ yìí lọ, wọ́n ti ń bá a dé ojú àmì. Ẹ sì bí mi pé talẹ́ nítọ̀hún náà ni àwọn bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao. Àwọn bàbá tí mo dárúkọ yìí, àwọn ni mùdírù mọ́ríkàzì tòní tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ bàbá tó bí wọn lọ́mọ. Wọ́n jẹ́ àrólé fún bàbá tó bí wọn lọ́mọ. Bàbá yìí wọ́n sì jẹ́ nìkan tí ń lọ tí ń bọ̀ lórí bí Ìsìlámù ó ṣe ní ìdàgbàsókè ní orílẹ̀-èdè Benin. Gbogbo akitiyan bàbá yìí, Ọlọ́run máa bá bẹ pẹ̀lú wọn lọ́sàn lóru. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run ò jẹ́ ó máa bẹ pẹ̀lú wọn ní gbogbo ìgbà. Gbogbo ìgbàkigbà tí bàbá yìí bá dálẹ̀ lórí bí wọ́n ó ṣe lọ mú oore wọ ìlú Benin, Ọlọ́run máa yọ olùṣọ́ wọn lálọ. Àwọn ará alé tí wọ́n bá fi sílẹ̀ ńlé, Ọlọ́run máa yọ olùṣọ́ tiwọn náà. La ilaha illallah. Markazi ìlú Sàkété tí àwọn wá rẹnu rẹ̀ fún bàbá wọn tí wọ́n ń báṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run jẹ́ kí wọ́n rẹnu iṣẹ́ náà pẹ́, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣiṣẹ́ náà jìnnà, Ọlọ́run jẹ́ kí wọ́n tọ́ àwọn ọmọ ọlọ́mọ tí ń bẹ ń bẹ, Ọlọ́run jẹ́ kí wọ́n tọ́ wọn pẹ́, kí wọ́n tọ́ wọn jìnnà, kọ́lọ́run sì bá wa fi àlùbáríkà sínú ìṣẹ̀mí wọn àtàlọ́ àtàbọ̀ wọn. Lẹ́yìn bàbá wa yìí, àwọn tó tún lẹ́tọ̀ọ́ sí okú lọ́dọ̀ wa náà ni iléeṣẹ́ Sunna TV tí a ń bẹ yìí, náà ni Al-Mushrif Al-Am, ìyẹn alábòjútó àgbà, olùdarí tí ń darí iléeṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ náà ni bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, táwọn ń jẹ́ igbákejì mùdírù ní markazi ìlú Sàkété. Wọ́n tún wá ń padà ń jẹ́ alábòjútó àgbà nínú iléeṣẹ́ yìí. Àwọn náà ẹnìkan tí ń lọ tí ń bọ̀ làwọn náà lórí afẹ́fẹ́, wọ́n ń lọ wọ́n ń bọ̀ lórí bí Islam ó ṣe ní ìdàgbàsókè lórílẹ̀-èdè Benin. Ọlọ́run ò máa bá bẹ pẹ̀lú àwọn náà o, tọ̀sán tòru, àlọ́ àtọ̀ àbọ̀ wọn, Ọlọ́run máa yọ olùṣọ́ wọn, aráalé wọn, ẹbí wọn, àtàwa náà tá ń jọmọ fún wọn ní gbogbo ibikíbi tí gbogbo àwọn ọmọ náà ń bẹ ní gùnmẹ́rin ayé. Bọ́ bá ti ń ṣọ́ àwọn bàbá wa, máa ṣọ́ àwa náà níbikíbi táwa náà bá ń bẹ. Lẹ́yìn wá gbà náà, wá kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí. Àwọn kan ní ń bẹ lójú ẹ̀rọ lọ́hùn ni wọ́n ń tẹ̀ sọ́tún náà ń tẹ̀ sósì. Lẹ́yìn tí ń bẹ ńlé Lẹ́fí ń láǹfààní àti máa rí àwòrán wa. Lẹ́yìn tẹ́ ń bẹ ńlé Lẹ́fí ń láǹfààní àti máa gbóhùn wa. Gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí atẹ́jú ẹ̀rọ, Ọlọ́run o, ọwọ́ ni wọ́n fi ń ṣiṣẹ́, má jẹ́ kí ọwọ́ náà mọ́jọ rọ lára wọn. Ẹsẹ̀ ni wọ́n fi ń rìn wálé iṣẹ́, Ọlọ́run má jẹ́ kẹ́sẹ̀ náà rọ lára wọn. Làákàyè kan ni wọ́n ń lò ni wọ́n fi ń sọ pé eléyìí ló yẹ ká fà síwájú, eléyìí ló yẹ ká fà sẹ́yìn, nítorí káwọn tí ń bẹ ńlé kí wọ́n bá lè mọ rí in tí ó mọ̀ ṣe wọ́n lójú lọ́yìn. Ọlọ́run o, làákàyè wọn, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú láéláé. Ọlọ́lá ilaha illallah. Àwọn ẹbí tiwọn náà ń lé, má jẹ́ kí dààmú mọ́jọ ó bá wọn. Àwọn náà ń bí, má jẹ́ kí dààmú ó bá wọn náà. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹnìkan ni wọ́n gbé kámẹ́rà sí wa lórí, làwọn ń ká ni wọ́n fi rántí fáwọn tí ń bẹ ní orí ẹ̀rọ. Ọlọ́run o, má jẹ́ máa bẹ pẹ̀lú tiwọn náà o.
Àwọn ẹlẹ́rọ, àwọn oní kámẹ́rà wa, Ọlọ́run máa bẹ pẹ̀lú tiwọn náà lọ́sàn-án lóru. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, nígbà tá a ti kí okú in tá a fẹ́ wá yànnàná rẹ̀ fún wa lónìí, gẹ́gẹ́ bí tẹ́yìn náà ń wò lórí amóhùnmáwòrán yín tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ ń rí lẹ́yìn mi náà ni alibuyu'un alijaiza. Ẹ̀gbọ́n tí mo pè é, tọ́píìkì tí wọ́n fún mi pé kí n sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, alibuyu'un alijaiza, àwọn káràkátà tó lẹ́tọ̀ọ́ nínú Islam, àwọn káràkátà tí Islam náwó nú ẹ̀, àwọn káràkátà tí ń ṣe ara ayé láǹfààní tí Islam sì fọwọ́ sí pé ẹ máa ra eléyìí, ẹ máa ta eléyìí láàrin ara yín. Kíní ni àwọn alábòjútó àgbà ilé iṣẹ́ yìí ní káwá yànnàná rẹ̀. Alákọ̀ọ́kọ́, kí ni wọ́n ń pè ní àlìbòyò? Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Àwọn káràkátà, àwọn káràkátà. Àlìbòyò nísìn gbogbo náà mọ̀ wípé jámù bẹ́yìn ni, jámù ní í ṣe fún bẹ́yìn. Kí ni àwọn aláàfáà, kí ni àwọn àfáà wa, kí ni wọ́n pe àlìbẹ́yìn? Káràkátà, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ nínú èdè lọ́dọ̀ àwọn alárúbáwá, lọ́dọ̀ àwọn alárúbáwá elédè nínú lang, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn elédè ń sọ fún wa pé n tá ń pè ní káràkátà yìí, òun ni ahazu shay'in wa i'ta'u shay'. Òun ni kó o gbé nǹkan lẹ̀ kí wọ́n náà gbà kan, òun ni kó o fún yàn ní nǹkan kí wọ́n náà gba nǹkan padà fi rọ́pò rẹ̀, kó o gbé nǹkan fún yàn kí wọ́n náà fi gba nǹkan padà. In tá ń pè ní àlìbẹ́yìn yẹn lọ́dọ̀ àwọn elédè. Kí ló wá gbé kalẹ̀, kí ló gbà? Ọ̀rọ̀ tí ì débẹ̀. Àmọ́ in tí ń jẹ́ àlìbẹ́yìn, in tí ń jẹ́ káràkátà lédè, òun ni gbé nǹkan kalẹ̀ kí wọ́n náà fi gba nǹkan. Àmọ́ in táwọn ń pè ní àlìbẹ́yìn lọ́dọ̀ àwọn àfáà oníṣẹ̀ríyà, àwọn àfáà tí wọ́n gbé òfin Ìsìláàmù lọ́wọ́, kí là ń pè ní káràkátà lọ́dọ̀ tiwọn? In tá ń pè ní káràkátà, òun ni mubadalatu malin bi malin li garadi tamalluk. Apá kan àwọn àfáà wọ́n wí bẹ́ẹ̀, wọ́n ní mubadalatu malin bi mal, òun ni ká fi dúkìá pààrọ̀ dúkìá, kí n gbé dúkìá tí ń bẹ lọ́dọ̀ tèmi kí n gbé lẹ̀, kí n fi gba dúkìá tí ń bẹ lọ́dọ̀ tìẹ, lè gáràdì tamalluki, láníyàn yìí pé n tí mo gbà lọ́dọ̀ tìẹ ni kí n bá lè máa jẹ́ aláṣẹ lórí ẹ̀, kí kíní nìkan lè di tèmi. Èyí tí wọ́n náà gbà lọ́dọ̀ tèmi, kí wọ́n náà lè máa pàṣẹ lórí ẹ̀ pé ó di tìẹ náà. Allahu Akbar. Èyí tá ń pè ní káràkátà lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n gbé òfin Ìsìlámù lọ́wọ́ nù. Mubadalatu malin bi malin lẹ́gàràdì tamalluk. Òun ni ká fi dúkìá pààrọ̀ dúkìá, lérò yìí pé kí kíní ní kó bọ́ sínú àkàtà wa, pé abẹ́ àṣẹ wa ní ń bẹ, àwa là ń pàṣẹ rẹ̀, kò tún jẹ́ ti ẹni tó gbé kalẹ̀ mọ́. Èyí tí mo fẹ́ wá sọ ni pé káràkátà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò lórí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò yìí lẹ́yìn mi yìí, kí ni ìdájọ́ káràkátà? Yálà káràkátà nínú ilé ni, bóyá òun tajà tiẹ̀ nínú ilé làwọn èèyàn ń wádọ̀ rẹ ni wọ́n ń rà, àbí rárá òun gbé tiẹ̀ lọ ọjà lọ ń lọ pàtẹ rẹ̀ lọ́wọ́ ń retí àwọn èèyàn tó fẹ́ wá rà. Kí ni ìdájọ́ Islam lórí káràkátà? Islam ń sọ fún wa yìí pé káràkátà, kátà kárà, kó o gbé dúkìá tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀, owó tó wà lọ́dọ̀ rẹ̀, kó o gbé lọ́jà, kó o lọ fi ra tí wọ́n ń tà lọ́jà wálé. Hukmuhu jaiz. Ìsìláàmù ní ìdájọ́ rẹ̀ ní pé ó lẹ́tọ̀ọ́ ipe ká máa rà ká máa tà láàrin ara wa. Nítorí kíni? Nítorí pé n tí ń bẹ lọ́dọ̀ mi, Ó di dandan pé kí n ní bùkátà sọ́dọ̀ ẹlòmíì, kí n ní bùkátà sí nǹkan tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì yàtọ̀ sí ìtí ń bẹ lọ́dọ̀ tèmi, kí ayé tí ó lè rọ̀ mí lọ́rùn ní gbígbé. Ìsìláàmù ní jaiz ní káràkátà lọ́jà ní àbínú ilé, pẹ̀lú ìtọ́kanú Al-Kùránì tọ́lọ́hun sọ wípé ahallallahu al-bay'a wa harrama riba. Ọlọ́run ọba ṣe káràkátà ní ẹ̀tọ́, káràkátà Ọlọ́run ṣe ní ẹ̀tọ́. Wa harrama riba, ká jẹ́wọ́ ara ẹni gba ọ̀nà ẹ̀rú lọ́lọ́run ò fẹ́, ká lọ́ra ẹni ní jìbìtì lọ́lọ́run ò fẹ́, ká jẹ́wọ́ ẹni nígbà ọ̀nà gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ìyẹn lọ́lọ́run ò fẹ́. Àmọ́ ká ta nǹkan fúnra ẹni, ká rà lọ́dọ̀ ara ẹni, Ìsìláàmù lọ́wọ́ ń bẹ. Nínú Alukurani, nínú ìlànà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì gan tún dá sínú káràkátà. Tánàbí ń sọ yí pé iza tabaya ar-rajulan, anábì ní tá a bá fi lè rí èèyàn méjì tí wọ́n bá lè tajà fúnra wọn, tẹ́nìkan tà tẹ́nìkan rà lọ́dọ̀ rẹ̀, fakullu wahidin minhuma bil khiyar, ọ̀kọ̀ọ̀kan nínú àwọn méjèèjì ló ní ṣúà láti ṣe lérí ọjà tó fẹ́ rà. Ma lam yatafarraqa, wọ́n ní àti ṣe ṣúà láàrin ara wọn pé ṣé ní tí mo fẹ́ rà yìí, ṣé kí n rà kí n máa gbé lọlé àbí rárá kí n dá padà ni. Wọ́n ní ṣúà láti ṣe láàrin ara wọn. Ẹni tó fẹ́ tajà yóò rò sọ́jà tí mo fẹ́ jà, ṣé kí n tà á ni àbí rárá kí n má tà á mọ́. Wọ́n lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ láàrin ara wọn. Ma lam yatafarraqa, lópin ìgbà tí èké ní kejì wọn tí wọn ò bá tí ì yára wọn, tí wọn ò bá tí ì túká, kẹ́ni tó rajà kó lọlé, bí ò bá tí ì lọlé tó jásí pé ńgbà tí wọ́n jọ wà ń dúró nì, wọ́n lẹ́tọ̀ọ́ àti lè ṣẹ̀ṣà pé ṣé kí n rà á kí n má gbé lọ àbí kí n má gbé lọ. Ẹ dákun, ẹ já sinmi díẹ̀, bá a bá ti padà dé, a máa yànnà náà tó dìrọ̀ mọ́ kára kátà tí Islam fọwọ́ sí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí n tí a wí fúnra wa lẹ́yìn ìgbà tí a ṣe bí ẹni sinmi fẹ́rẹ́fẹ́, kí ni ìlànà ànábì níbi pé ká rajà lọ́dọ̀ ara ẹni, ká tà fúnra ẹni? Lẹ́yìn ìgbà tá a ti gbọ́ ti ìyìn tí Ọlọ́run yànnàná rẹ̀ fún anú Al-Kùránì pé Àníkẹ́ máa rà kẹ́ máa ta, ẹ̀mí Ọlọ́run mọ́ náwó ń bẹ́ẹ̀. Ọ̀dà ìlànà ànábì ni pé a máa bèèrè wa pé ṣànábì ní ọwọ́ níbi káràkátà? Ànábì ní tànábì ní tó fi náwó ń bẹ̀ òun rèé. Ànábì ní iza tabaya ar-rajulan, tí èèyàn méjì bá lè tajà fúnra wọn, fakullu wahidin minhuma bil khiyar, kálukú ọ̀kọ̀ọ̀kan nú àwọn méjèèjì tó jọ tà á fúnra wọn tí wọ́n sì jọ rà lọ́dọ̀ ara wọn ni wọ́n ní ẹ̀ṣà tí wọ́n lè ṣà lérí pé ṣé kí n tà á àbí kí n má tà á mọ́, ṣé kí n rà á àbí kí n má rà á mọ́. Àwọn méjèèjì ní wọ́n ní àti ṣẹ̀ṣà tó bá wù wọ́n nínú méjèèjì. Ma lam yatafarraqa, lópin ìgbà táwọn méjèèjì ò bá tí ì túká kúrò níbi tí wọ́n ti jọ tajà fúnra wọn, tẹ́ni tó rajà kèétí kò níbi tí wọ́n tajà fún, kèétí kò ní ṣọ́ọ̀bù ibi tí wọ́n tajà fún, kèétí kò ní sọ ibi tí ó ti lọ rajà kó lọ lé, tí ò bá tí kò ń bẹ̀, ó ní ṣúà tó lè ṣe lérí ọjà rẹ̀ pé ṣé ọjà tí mo rà yìí, ṣé kí n máa gbé lọ àbí kí n dá a padà, lópin ìgbà tí àwọn méjèèjì ò tí ì túká kúrò níbi tí wọ́n jọ tajà fúnra wọn. Wàkánà jẹ̀míyàn, lópin ìgbà táwọn méjèèjì bá ń bẹ ní àpapọ̀ níbi tí wọ́n ti tajà fúnra wọn, ká tún dá a padà pé mi ò rà mọ́, àyè bẹ́ẹ̀ ń bẹ fún wọn. Ọ̀dà mo rà á, ìmọ̀ gbé e lọlé, ó tẹ́ mi lọ́rùn, àyè bẹ́ẹ̀ ń bẹ fún wọn. Àti gbọ́ In tí ànábì wí nípa káràkátà. Wa ajma al-muslimuna ala jawazi al-bay'i fil jumla, láì ní dónà pẹnu, láì ní fà, nítorí pé tí ò bá gùn a kìí fà. Ajma al-muslimuna ala jawazi al-bay', gbogbo àpanupọ̀ gbogbo mùsùlùmí láti ìgbà ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kódà kí ànábì tó dáyé kọ́lọ́n tó gbé Ìsìláàmù fún ní gbogbo àwọn ẹni tí ń bẹ láyé ń gbà náà, kánàbì tó dáyé làwọn náà ti ń tà ní wọ́n ti ń rà láàrin ara wọn. Nígbàtí Ìsìláàmù wá dé, àpẹnupọ̀ gbogbo àwọn mùsùlùmí látorí ànábì fi wá kan gbogbo àwọn mùsùlùmí nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé dòní lápanupọ̀ sí pé káràkátà in tó lẹ́tọ̀ ni nínú ìlú, káràkátà in tó lẹ́tọ̀ ni ní àdúgbò, káràkátà in tó lẹ́tọ̀ ni nínú ọjà. Bàbá sì ti ní nǹkan lẹ́tọ̀ọ́ nínú ọjà, ó fi dandan, ó di dandan káwa èèyàn ká máa lọ síbẹ̀, ká máa lọ rà á wá lọlé, ká sì máa náwó owó fún wọn. Àti pé hajatun nasi da'iyatun ila wujudi, àti pé bùkátà àwa èèyàn, bùkátà àwa èèyàn ń pe ẹnìkọ̀ọ̀kan wa lọ di pé kí káràkátà kó jọba láàrin wa. Bùkátà tẹ́nìkọ̀ọ̀kan wa nídìí láyé ní ń pè wá lọ bí pé káràkátà in tó lẹ́tọ̀ọ́ ni. Li'anna al-insana yahtaju ila ma fi ghairi, ila ma fi yadi ghairihi, nítorí pé ọmọ ẹ̀dá èèyàn yóò máa ní bùkátà sí ti ń bẹ lọ́wọ́ ọmọ làkejì rẹ̀ náà. Mo fi ẹ má gbàgbé pé mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ipe bó ṣe lè wù kó o máa bẹ láyé, bó ṣe lè wù kọ́lọ́n kẹ́ ẹ tó, bó ṣe lè wù kọ́lọ́n kọ́lá tó ẹ tó, kọ́lọ́n kọ́lá fún ẹ tó, bó ṣe lè wù kó o nímọ̀ tó, bó ṣe lè wù kó o mọṣẹ́ ọwọ́ kan ṣe tó, iṣẹ́ ọwọ́ rẹ̀ nìkan ṣo kò lè kọ́fà bó ṣe fẹ́ ṣayé. Ó mọ ní bùkátà sí ti ń bẹ lọ́wọ́ ọmọlàkejì rẹ̀. Wàtàtà ńlá kó bí kí maslahatuhu, in tí ń bẹ lọ́wọ́ ọmọlàkejì rẹ̀ ni ìwọ ń tiẹ̀, o sì ní bùkátà sí, ó di dandan ìpẹ́kọ̀ ọlọ́ọ̀dọ́ rẹ̀ bó ṣe á ṣe ìgbà tí ń tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ tí ó fi dọ́dọ̀ rẹ̀. Wala wasilata lahu fil wusuli ilayhi bitariqin sahih. Bó bá já sí wípé kára, bó bá já sí wípé n tí ń bẹ lọ́dọ̀ ọmọ làkejì a ní bùkátà sí, ọ̀nà wo láwàá gbà tí n tí ń bẹ lọ́dọ̀ ọmọ làkejì wa tí ó fi dọ́dọ̀ wa? Kò sọ́nà kan lọ́nà tó mọ́, kò sọ́nà kan lọ́nà tó clear tí n tí ń bẹ lọ́dọ̀ ọmọ làkejì wa ó fi lè dọ́dọ̀ wa tá a fi dá láṣẹ lórí ẹ̀, illa bil bay'i, àyàfi pé ọ̀nà tí kíní lè gbà tó lè fi dọ́dọ̀ wa, ọ̀nà tí n tí ń bẹ lọ́wọ́ ọmọ làkejì wa tó lè fi dọ́dọ̀ wa lọ́nà tó mọ́, lọ́nà tí ò sẹ́rù ń bẹ, ọ̀nà tó lè gbà ní káràkátà ní tí ń bẹ lọ́dọ̀ ọmọ làkejì rẹ ló lè fi dọ́dọ̀ rẹ, ní èyí tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà nínú owó ló lè fi dọ́dọ̀ tiẹ̀ náà. Faqtadatil hikmatu jawazahu, sábà ipe bùkátà àwa èèyàn láàrin ara wa ń pè wá lọ́ọ̀dí pé káràkátà láàrin ara wa ni Ìsìláàmù gangan ṣe fọwọ́ sí i, nítorí pé Islam kò sí nǹkan kan tí Ìsìláàmù ń bẹ fún ju pé báwo lòun ó ṣe wá ìrọ̀rùn fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn tẹ́ ń bẹ lórí ilẹ̀ ni Ìsìláàmù ń sáré rẹ̀ fún gbogbo ayé. Ìsìláàmù ò mú nǹkan kó wá mú nǹkan náà kó ṣe ní kó ṣẹlẹ̀ mọ́ wa lára nǹkan kan, ká má rí ìrọ̀rùn, ká má rí ìrọ̀rùn bẹ́ẹ̀. Bọ́bá wa rí bẹ́ẹ̀, káràkátà ó wá ní májẹ̀mú. Ẹ dákun, ibi tí mò ń lọ, àwọn ibi tí mò ń lọ yìí, mò ń yà sí àwọn ibi, mò ń yà sáwọn ibi kan kí n tó débi tí mò ń lọ ni o. Ṣurutul bay', ṣe rí káràkátà, bóyá lọ́jà ni, bóyá ládùúgbò ni, bóyá ìta tẹ́ ẹ dá sádùúgbò yín ni, bóyá ṣọ́ọ̀bù tó ṣí sí ẹnu ọ̀nà ilé rẹ ló ti ń tà ń bẹ̀, káràkátà mọ̀ ní májẹ̀mú. Alákọ̀ọ́kọ́, awwalan, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, àtàrọ́dí bayna al-ba'i' wal-mushtari.
Ìyọnu ní láti máa bẹ láàrin ẹni tó fẹ́ tajà àtẹni tó fẹ́ rajà. Ẹni tó fẹ́ tà kó fi ìyọnu kó fi tà á, ẹni tó fẹ́ rà pẹ̀lú owó kóhun náà fi ìyọnu fi gbé owó kalẹ̀. Èkéníkejì wọn, wọ́n gbọ́dọ̀ fi ìyọnu gba ọjà lọ́dọ̀ ara wọn, kí wọ́n gbọ́dọ̀ fi ìyọnu fi gbé owó kalẹ̀ láàrin ara wọn. Ìdí tá a fi wélé yìí, Alukurani dá sí ọ̀rọ̀ yìí nínú alákọ̀ọ́kọ́ yìí tí ń jẹ́ májẹ̀mú káràkátà. Alukurani sọ fún wa pé yá ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum baynakum bil batil illa an takuna tijaratan an taradin minkum. Alukurani sọ yí pé òun pé gbogbo ẹ̀yin ohun tẹ́ gbà Ọlọ́run bá gbọ́ lódodo, ẹ má jẹ́wọ́ ara yín láàrin ara yín, ẹ má jẹ́wọ́ ara yín láàrin ara yín lórí ọ̀nà tí ó tọ́. Illa an takuna tijaratan, àyàfi ọ̀nà tẹ́ ẹ lè gbà fi jẹ́wọ́ ara yín láàrin ara yín ni kó jẹ́ ọ̀nà òwò ṣíṣe. Ọ̀nà òwò ṣíṣe lẹ́lẹ́ gbà lówó tèmi lè fi dọ́dọ̀ tiẹ̀, lọ́jà tiẹ̀ náà lè fi dọ́dọ̀ mi. Antarodin minkum, bẹ́ẹ̀ bá sì fẹ́ gbé ọjà yìí fúnra yín, ẹ gbé fúnra yín pẹ̀lú ìyọnú láàrin ara yín síra yín. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun náà wí sínú ọ̀rọ̀ yìí, ó ní innamal bay'u antarodin, àní káràkátà, in tó kọ́fà káràkátà òun ní pé ìyọnú gbọ́dọ̀ máa bẹ láàrin èkéníkejì ẹni tí ń tajà àtẹni tí ń rà. Wọn ò gbọ́dọ̀ tajà fúnra wọn pẹ̀lú ìbínú. Fala yasikhul bay'u idha ukriha ahaduhuma bighairi haqqin. Bọ́bá wá rí bẹ́ẹ̀, bí a bá túláàsì ẹnìkan tí ẹnìkan ò fẹ́ ta ọjà rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, tó já sí pé wọ́n fọ́ sí ẹ̀ ní wọ́n túláàsì ẹ̀ ní pé n tí ń bẹ lọ́dọ̀ yìí tà á túláàsì, la yasikhul bay', irú ọjà bẹ́ẹ̀ á gbẹ́dọ̀ rà á, nítorí pé n tó fẹ́ tà nígbà tí ò ti fi ìyọnú látọ̀dọ̀ ara ẹ̀ kó sọ pé mo fẹ́ fi tajà yìí, tó já sí pé wọ́n ń túláàsì ẹ̀ pé kó tà tipátipá ni, irú ọjà bẹ́ẹ̀ kò dáa tó. Fa innal ikraha bi ghairi haqqin yakrahu al-hakimu shakhsan ala bay'i shay'in lisadadi daynihi sah. Ó ní àmọ́ bá a ṣe ní àgbẹ́dọ̀ jẹ ira ẹni nípa tó wí pé ká tajà yìí, nígbà tí ọlọ́jà bá lóun ò fẹ́ tajà tòun, Ìsìláàmù ní àgbẹ́dọ̀ jẹ́ nípa ipe kọ́tà túláàs, nítorí pé ó bá fẹ́ tà ń bẹ̀ kò ní tà pẹ̀lú ìdùnnú. Àmọ́ tó bá lọ já sí pé ẹni tó ní ọjà yìí lóòótọ́ kò fẹ́ tajà, àmọ́ ó ní ẹjọ́ kan lọ́dọ̀ ìjọba, bóyá ní tribunal, bóyá lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí ń bẹ ní ìlú, bóyá ó jẹ ẹnìkan lówó, ní wá gbé ọ̀rọ̀ ìdọ́dọ̀ àwọn adájọ́, ládájọ́ wa ń sọ yí pé o ní láti san gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀ túláàs, in tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ nínú dúkìá, ọya tàá tàá kó kówó rẹ̀ wá ká fi san gbèsè fún ẹni tó jẹ ní gbèsè. Ìgbà náà ni títà tó fẹ́ tà á yìí, ẹ rí i pé kò ní fi dùnú tà, àmọ́ títà ni Ìsìlámù náwó ń bẹ̀. Sábà pé kí ni ìjọba àbí adájọ́ ló túláàsì ẹ̀ láti fi san gbèsè tóun gan fúnra ẹ̀ ń kọ̀ ipò wọn ò fẹ́ san. Ìjọba wà túláàsì ẹ̀ yìí pé kó tajà yìí túláàsì láti fi san gbèsè ọrùn rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú tá a fi tajà, alákọ̀ọ́kọ́ ẹ má gbàgbé o, àtàrọ́ọ̀dì, òun ni pé kí ẹni tó fẹ́ tajà àti ẹni tó fẹ́ rajà káwọn méjèèjì kan yọnu síra wọn. Ẹlẹ́ẹ̀kejì, káwọn làákìt jaizu tasarruf, ẹni tó fẹ́ tajà àtẹni tó fẹ́ rajà káwọn méjèèjì kí wọ́n jẹ́ ẹnìkan tí ó ti bàlágà. Kó má jẹ́ sí pé ọmọ tí ó fẹ́ tajà ó lọ gbé nǹkan ìyá ẹ̀ kèétí bàlágà, ó lọ gbé nǹkan ìyá rẹ̀ ó fẹ́ wá tà á. Mọ̀ worú ọmọ bẹ́ẹ̀ pé ọmọ tó gbé nǹkan wá tó lóun fẹ́ wá tà yìí, ǹjẹ́ ọmọ yìí ǹjọ́ ti bàlágà? Akil, ǹjọ́ ti ní làákàyè dáadáa? Hurran, ǹjọ́ ní òmìnira?
Rashidan, ǹjẹ́ làákàyè rẹ̀, ǹjẹ́ làákàyè pé lára rẹ̀? Á wò gbogbo kíní yìí lára ẹni tó fẹ́ tajà fún ni wípé ṣé nǹkan ọkọlù làákàyè ẹ̀, ṣé n tó fẹ́ rà ṣé kìí ṣe tẹni ẹlẹ́ni ni? A ní láti wò bẹ́ẹ̀. Ó di májẹ̀mú ẹlẹ́kejì. Májẹ̀mú ẹlẹ́kẹta, an yakuna al-ba'i'u malikan lil mabi'. Májẹ̀mú ẹlẹ́kẹta ní pé ń fẹ́ tajà kó já sí pé òun náà ló ní èyí tó fẹ́ tà. Ẹlẹ́kẹta, an yakuna al-ba'i'u malikan lil mabi'. Ẹni fẹ́ tajà tá a wí yìí, lẹ́yìn ìgbà tá a rí pé làákàyè ti pé, a gbọ́dọ̀ wò yí pé ọjà tó fẹ́ tà yìí ṣóun gangan ló ní ọjà yìí fúnra ẹ̀. Àwọ̀kọ́ mọ̀mọ́ kọ́ mọ̀mọ́ malikihi, àbí bẹ́ẹ̀ kọ́ nǹkan ló ní, àmọ́ ó wá dúró ní dúró ẹni tó ní. Bóyá òun kọ́ ló ní ọjà, bóyá wọ́n gbé ọjà náà fún pé lọ bá wa tà á ni. Tó bá já sí pé wọ́n gbé fún pé kó lọ bá wa tà á lọ́jà, àjá sí pé òun náà ni ó mọ̀ dúró ní dúró ẹni tó ní ọjà. Fala yabi'u shakhsun shay'an la yamlikuhu. Èyí làwọn àfáàfin sọ fún wa yí pé gbogbo ẹni fẹ́ tajà, ẹnìkan ò gbẹ́dọ̀ dìde kó lọ gbé nǹkan tí kò pàṣẹ fún, in tí kìí ṣe tiẹ̀, kó wá gbé wájà kó lóun fẹ́ wá tà á. Kéèyàn lọ jí nǹkan oní nǹkan ládùúgbò kó wá gbé wájà kó lóun fẹ́ wá tà á. Ìsìláàmù onírú ẹni bẹ́ẹ̀ kò gbẹ́dọ̀ tà á o. Nǹkan oní nǹkan ló fẹ́ wá tà, kò dáa bẹ́ẹ̀. Nítorí pé Ànábì wa Muhammad ìkàtọ̀lá kó máa lọ bá ní sọ fún ọ̀kan náà sábẹ́rẹ̀ tá ń pè ní Hakim ibn Hizam. Ànábì ń sọ fún yín pé la tabi' ma laysa indaka, in tí ó sí lọ́wọ́ rẹ̀ má tà, in tó ní kápá lórí ẹ̀ má tà, in tí kìí ṣe pé wọ́n náà ló ní ìjánu rẹ̀ má tà, in tó já sí pé kìí ṣe pé wọ́n ṣe ní afúnṣọ́ fún ẹ pé lọ bá wa tà á lọ́jà, tí kìí ṣe wọ́n gbé fún ẹ, wọ́n fi rán ẹ níṣẹ́ sọ́jà pé lọ bá wa tà á, má gbèrú nǹkan bẹ́ẹ̀ wájà wá tà. Ọjà tí ò ṣe pírẹsẹ̀nté ládùúgbò, tí ò ṣe pírẹsẹ̀nté nínú ìlú, má gbé wájà kó má wá tà nínú fẹ́ǹtì. Islam ò fẹ́ bẹ́ẹ̀. Nínú májẹ̀mú ẹlẹ́kẹta nu. Májẹ̀mú ẹlẹ́kẹrin, an yakuna al-mubah mimma yubahu al-intifa'u bihi, mimma yubahu al-intifa'u bihi. In tá a fẹ́ wá tà lọ́jà yìí kó jẹ́ nǹkan tí Islam fọwọ́ sí pé ká máa fi ṣàǹfààní láàrin ara wa. In tó gbé wájà tó fẹ́ wá tà kó jẹ́ nǹkan tí Islam fọwọ́ sí pé ká tà á fúnra wa, ká sì máa fi ṣàǹfààní láàrin ara wa. Kalima akulat, gẹ́gẹ́ bí àwọn nǹkan oúnjẹ jíjẹ, ẹ̀rí tòmátì, ata, àlùbọ́sà, gbogbo nǹkan tí wọ́n ń tà ní nǹkan tá ń jẹ sẹ́nu, bóyá pọ́ọ̀mù ni o, ní gbogbo àwọn nǹkan tẹ́ ń wò lẹ́yìn mi yìí, láwọn nǹkan oúnjẹ tá ń tà lọ́jà, Ìsìláàmù ní ọ̀dà pé ká máa gbé wá ká máa wá tà. Wal-mashrubat, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan dúdùn, ní àwọn nǹkan dúdùn tó lè ṣara láǹfààní tí kìí ṣe nǹkan tí ń lọ́ni lójú, èèyàn lè máa tà ní nǹkan mímu, kéèyàn gbé wájà kó wá tà, àbí bí èèyàn bá gbé sí àdúgbò náà kó máa tà á. Bákan náà àwọn aṣọ, Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀. Wàlàkọ́r, bóyá òun kọ́lé òun tà á ni, Ìsìláàmù lóhun lọ́wọ́ nú ẹ̀. Fala yasiku bay'u ma yuhramu al-intifa'u bihi, fala yasiku bay'u ma yuhramu al-intifa'u bihi. Kódà Ìsìláàmù ò fẹ́ in tí Ìsìláàmù ṣe léèwọ̀, a gbẹ́dọ̀ gbé wájà wá tà, a sì gbẹ́dọ̀ pàtẹ rẹ̀ ládùúgbò ipá ń tà. Ẹ gbọ́n mi tó. In tí Ìsìláàmù ṣe léèwọ̀, a gbẹ́dọ̀ tà, mùsùlùmí ò gbẹ́dọ̀ tà ládùúgbò ni àbí lọ́jà àbínú ṣọ́ọ̀bù ilé rẹ̀, mùsùlùmí ò gbẹ́dọ̀ ta tí Ọlọ́run bá ṣe léèwọ̀. Kalhamur, gẹ́gẹ́ bí ọtí tí ń lọ́ni lójú, a gbẹ́dọ̀ tà. Wàlìhìnzír, àti ẹlẹ́dẹ̀, kódà kí mùsùlùmí máa tà. Wàlìmẹ́ẹ̀ta, bẹ́ẹ̀ náà ni òkú ń bete ẹran tó ti kú, bóyá èyí tó ti kú látàná tó ti wú, àbí kò tẹ̀ tí wú náà, àmọ́ ń tọ́pa, àmọ́ sáré ìjà pé wọn ò ti ọ̀bẹ bọ̀ Ọlọ́run fi dúnbú rẹ̀, àbá ají abá lókù.
Èyí náà la fi ń sọ fún gbogbo àwọn ẹni tí ń ta oúnjẹ, láwọn ẹni tí ń ta oúnjẹ ńlé oúnjẹ, àwọn ẹran tí Ìsìláàmù fọwọ́ sí pé kẹ́ máa rà, kẹ́ máa tà fún wọn ńlé oúnjẹ náà ni ẹran tẹ́yìn náà bá rà tẹ́ ẹ bá pa á fúnra yín. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹran míì tí wọ́n wá ń polówó fún yín, wọ́n di ẹran míì, wọ́n dì í sínú sáàkì lókù ẹran, wọ́n wá tà fáwọn ẹlòmíì, wọ́n làwọn fi ń tagbọ́ pẹ̀tẹ̀. Àfà, Ìsìláàmù ò fẹ́ pé ká ta òkú ńbete ẹran, nítorí pé òkú ńbete ẹran in tí ń kó bá àgọ́, tí ń kó bá làáfíà èèyàn ni. Bẹ́ẹ̀ náà ni ọtí tá a sọ, bẹ́ẹ̀ náà ni ẹlẹ́dẹ̀ tá a wí, ìyẹn náà ń kó bá àlàáfíà èèyàn ni. Wà alatu lahu, bẹ́ẹ̀ náà ni Islam ó ṣe léèwọ̀ yìí pé àwọn irinṣẹ́ àṣetáni, láwọn irinṣẹ́ music, Islam kò fẹ́ pé ká mùsùlùmí ká máa tà á, nítorí ọ̀rọ̀ tá a bá sọ tí ò bá lẹ́rìí, ọmọ àlè ọ̀rọ̀ ni. Ànábì wa Muhammad kátólà kó máa lọ bá ọ́ dá sí tí mo wí tí ń sọ yìí pé inna Allaha harrama bay'al mayt, inna Allaha harrama bay'al khamri. Ànábì ní Ọlọ́run bá ṣe ọtí títà léèwọ̀, ọtí tí ń lọ́ni lójú, Ọlọ́run ṣe léèwọ̀ ní títà. Wàlìmẹ́ìta, bẹ́ẹ̀ náà lòkú ń betí ẹran, òkú ń betí adìẹ táà mẹ́ni tó pa tó dákú fún rẹ̀ tó kú ní gífà, àgbẹ̀dọ̀ tá. Wàlìhìnzír, bẹ́ẹ̀ náà ni Islam tún kọ ẹlẹ́dẹ̀ ní títà. Wàlàsínàm, bẹ́ẹ̀ náà ni Islam kọ pé àgbẹ̀dọ̀ ta àwọn òrìṣà, bóyá èyí tí wọ́n fi gbígbẹ́ ni o, bóyá èyí tí wọ́n mọ ní ṣùgùdù ni o, Islam kọ̀ yìí pé àgbẹ̀dọ̀ ta. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad kátólà kó máa lọ́ba in tí wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé inna Allaha ta'ala iza harrama ala qawmin akla shay'in harrama thamana. Bọ́lọ́hun bá ti ṣe nǹkan kan léèwọ̀, ẹgbọ́ o, Ànábì ní bọ́lọ́hun bá ti ṣe kinní kan léèwọ̀ nínú Ìsìlámù yìí, Ọlọ́hun ó ṣe owó rẹ̀ náà gan léèwọ̀. Ọlọ́hun ṣe ọtí títà, ó ṣe léèwọ̀, owó tí ọtí bá tún ń bí náà pàápàá èèwọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan tó dìrọ̀ mọ́ bẹ́ẹ̀, nítorí àkókò tó ti lọ. Alákarùn-ún nínú nǹkan tí ó jẹ́ májẹ̀mú fún kátàkárà láàrin ara wa, an yakuna al-ma'qudu alayhi makduran ala taslimihi. Ọjà tá a fẹ́ tà láàrin ara wa yìí, ká lágbára àti libere ọjà náà fẹ́ni tá a bá gbowó lọ́dọ̀ rẹ̀. Bọ́ bá ti lè gbowó lọ́dọ̀ èèyàn, sì ní agbára àti yọ̀ǹda ọjà fún. Li'anna ghayra al-maqduri alayhi kal-ma'dum. Nítorí ọjà tá a bá tà, tá a gbowó tán, tá a wá gbé ọjà fọlọ́jà fẹ́ni tó sanwó, kal-ma'dum, ó dà gẹ́gẹ́ bí ẹni pé ata atẹ́gùn fún yàn ni. Kal-ma'dum, ó dà bí ẹni pé ata nǹkan, kal-ma'dum, ó dà bí ẹni pé àtẹ̀ta nǹkan kan ni. Owó tá a gbà lọ́wọ́ ẹ̀ ni, ó dà bí ẹni pé owó jìbìtì ni. Nígbà tó gbowó lọ́dọ̀ èèyàn tó wà rọ́jà gbé fún, kì í ṣe pé bóyá ọjà yẹn jọ dájọ́ sí rẹ̀ pé tó owó tí mo gbà lọ́dọ̀ ẹ̀ yìí o, ń padà gbé ọjà náà fún ẹ níjọ́ báyìí. Ó kò sí àjọsọ bẹ́ẹ̀, ó gbowó lọ́wọ́ ẹ̀tàn, ó ní kó máa lọ. Rárá, o ní láti níkápá láti gbé ọjà fẹ́ni tó gbowó lọ́dọ̀ rẹ̀, nítorí pé ká gbọ́jà, ká gbawó lọ́dọ̀ èèyàn, ká má gbọ́jà fún, jìbìtì là á pè é, kò sórúkọ kan tá a lè pè é nínú Islam. Fala yasihu bay'uhu. Ọjà tá a bá gbowó ẹ̀ tí a bá nágbára àti libere ọjà fọlọ́jà, ọjà nìkan má tà, ọjà ẹ̀rú ni. Idh huwa dakhilu bay' al-gharar, nítorí pé irú ọjà bẹ́ẹ̀ ń bẹ nínú ọjà ẹ̀tàn, ọjà jìbìtì, ọjà tí kò lórúkọ kan tá a lè pè é ju wípé jìbìtì lọ. Fa inna al-mushtari qad yadfa thaman wala yaqsun ala al-mabi'. Nítorí náà, fala yajuzu Bay'u samaki fil ma. Ọmọ ìyá mi, ẹ má gbá àwọn èèyàn níbi káràkátà, ẹ má lo jìbìtì fáwọn èèyàn níbi káràkátà. Ìsìláàmù ní la yajuzu bay'u samaki fil hawa fil ma. Má gbowó lọ́dọ̀ èèyàn tán ní kéèyàn sọ pé kéèyàn mọ̀ pé ọ̀ ń ta oní ò ń sin ẹja nínú ilé, ò ń sin ẹja nínú ilé rẹ̀. Èèyàn wá dé wá ní òun fẹ́ ra, ó dárúkọ ẹja tó fẹ́ rà fún ẹ, ó wá gbowó lọ́dọ̀ ẹ̀ tán, ó wá ní kó ká lọ odò ibi tí àwọn ti máa ń lọ dọdẹ ẹja wà lọ́lé, kó wá sọ fún yín pé tó owó tí mo gbà lọ́dọ̀ rẹ o, ẹja náà ó wà ní omi ń bí. Jìbìtì ni. Àìtẹja tó wà nínú odò. Wala tayri fil hawa, àìsí ta ẹyẹ tí ń bẹ lófurufú tí ń fò lọ́nú atẹ́gùn, kó a sọ pé ṣòro tí mo gbà lọ́dọ̀ ẹ o, in tí màá fi dá padà fún ẹ tí mo fẹ́ fi ta fún ẹ náà ni ẹyẹ tí ń fò lọ́nú atẹ́gùn yẹn mo tà á fún ẹ. Wàlà lábàánú fi dọ̀rà, wọ́n ti mọ̀ ipò mọ́ ń fún ọmú màálù ló máa ń tà, làwọn máa ń rà lọ́dọ̀ ẹ̀ náà fi máa ń ṣe wàrà wàràǹkàṣì táwọn èèyàn máa ń fi ń ṣe ń jẹ nínú ilé. Wọ́n wá dọ́dọ̀ ẹ̀ pé àwọn fẹ́ ra ọmú màálù, ó wá gbowó lọ́dọ̀ wọn tán, ó wá níṣẹ́ rí màálù tó wà ń dúró yẹn tí mo rí pé ọmú ẹ̀ fì dáadáa, mo ta ọmú màálù tí ń bẹnu ọmú màálù fún ẹ tí mi ò tí ì fún ni mo ta fún ẹ. Wàláhì jìbìtì ni. Wala alhamdu lazi fi batni ummihi, àbí kéèyàn dọ́dọ̀ rẹ̀ kó sọ pé òun fẹ́ ra ẹran, èèyàn lòun fẹ́ ra ẹran àjásìn, ọmọ ẹran téèyàn máa ń rà lọ́dọ̀ bàbá ẹlẹ́ran téèyàn máa ń lọ fi téèyàn máa ń lọ sìn inú ilé, ó ti gbowó lọ́dọ̀ rẹ̀ lọ́wọ́ ní tó ní tó wà ń bẹ̀ ni pé ṣé o rí pé ẹran náà ti, ṣé o rí pé ìyá ẹran ni, ṣé o rí pé wà lérí oyún títí ijọ́ mẹ́ta kan nísìnyí yóò bímọ, ọmọ tí ń bẹ nú rẹ̀ ni mo tà á fún ẹ lẹ́yìn ìgbà tó ti gbowó. Kọ́ wa sọ pé òun ta ẹran tí ń bẹ nú oyún fún ẹlẹ́ran, fún ẹni tó fẹ́ ẹran lọ́dọ̀ rẹ̀, jìbìtì ni, kò ní orúkọ méjì. Wala al-hayawanu sharid, bẹ́ẹ̀ sì ni àìta ẹran tó jákùn tí ń sá lọ, tí ń bẹ́ lọ láàrin ìlú ká ká ẹran tí ń sáré lọ, kò gbowó lọ́dọ̀ èèyàn tó kó ní ṣé o ẹran tí ń sáré lọ tọ́wọ́ ò tí ì bà ní mo tà á fún ẹ, ẹran tí ń sá lọ ní mo tà á. Ẹ rí i pé ìyọ́nú ò ní sí ń bẹ̀, ìdùnnú ò ní sí ń bẹ̀. Gbogbo tí ànábì wí yìí, gbogbo tí Ìsìlámù wí yìí, gbogbo táwọn àfáà wí yìí ní Ìsìlámù ní kíni a gbọ́dọ̀ ta láàrin ara wa bẹ́ẹ̀. Nítorí hadisi tí ànábì fi sọ wípé náà Rasulullah sallallahu alaihi wasallam an bay'il gharar. Naam, ẹlẹ́kẹfà nínú in tó dìrọ̀ mọ́ májẹ̀mú káràkátà, an yakuna al-ma'qudu alayhi ma'luman li kulli minhuma bi ru'yati. Ọjà tá a fẹ́ tà fúnra wa, kẹ́ni tó fẹ́ tajà kó máa rí ọjà náà sójú báyìí, ẹni fẹ́ rà náà kóhun náà kó máa rí sójú lásìkò tí wọ́n fẹ́ tà fúnra wọn. Àbí bẹ́ẹ̀ kọ́, ọjà náà kò síbi tí wọ́n jọ dúró sí tí wọ́n fẹ́ tajà. Àbí kí ẹni tó fẹ́ tajà kó ròyìn ọjà náà ní ròyìn tó já sí wípé yóò mọ̀ yíṣu wọn gẹ́rì yìí, ní ròyìn tó já sí pé yóò da ẹran nì, yóò da ìntàfẹ́ta nì, yóò da yanrí lára ẹlẹgbẹ́ rẹ̀ míì. Fala yasiku an yashtari shay'an lam yara. Nítorí náà ni pé kò ṣẹ̀tọ́ fún mùsùlùmí kó ra nǹkan tí kò fojú rẹ̀ rí, àbí kó ra nǹkan tí ò sí níbi tí ń sanwó rẹ̀, kò tọ́ bẹ́ẹ̀. Nítorí náà ni pé èyí tí a gbọ́ yìí, kí Ọlọ́run dákun má ṣe ní àgbọmọfẹ́ ní kọ̀ọ̀kan wa. Èyí tí èmi náà wí yìí, Ọlọ́run má ṣe ní àwímọfẹ́ mi náà. Àwọn májẹ̀mú tí ń bẹ ń di káràkátà òun la gbọ́ fẹ́ẹ́rẹ́fẹ́ yìí, kí Ọlọ́run dákun má ṣe máa bẹ pẹ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó ṣe wá ní ẹni tí ó máa tẹ̀lé ìlànà Islam. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó máa yapa Islam. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا.
ولله الحمد.